Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
We have come to a significant part of this celebration. We have a beautiful cake here to be cut by a beautiful lady, Doyin Sweet. Isn't she beautiful? Doyin. Doyin. This cake. This cake signifies sweetness in your life, just as people call you Doyin Sweets. It signifies peace because it has white. It signifies love. I would like to call Doyin's husband to stand by her side. This should remind you of the cake that you cut on your wedding day. So you are going to do what you did on your wedding day. So, Doyin, can you please put your hand on the knife?
Just a minute. You're on this side.
Yes, your wife is supposed to be on your. Okay. Then, husband, you should put your hand on her hand. And I'm going to spell the name Jesus, because Jesus has been the cornerstone of your home. It is so obvious with your beautiful children and with a loving husband. So, distinguished ladies and gentlemen, you are going to spell with me the name Jesus. When I start with the alphabet, please, I need you to also echo the alphabets with me. Give me a J. I need you to please echo with me. Give me a J. Give me an E. Give me a supersonic S. Give me a U. Give me a supernatural S. Jesus! Please, can you give this beautiful couple a round of applause? Well done. DJ, can we have some music? Can we have some music, please, to celebrate this cutting of cake?
Thank you very much. Before we do that, let's invite the mothers. Doyin's mother, the children.
Children.
The children followed by Doyin's mothers.
Okay.
Mr. DJ, are you ready?
We're here. No, man. Oyin biri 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 ọkọ mi. One time. Doyin baby mama re, Doyin baby mama re.
Ó yàtọ̀ nítorí lórí ọmọ ọ̀gá ilẹ̀ fọ́nà tí wà
Say,
Yọ́nú sí ẹ, gbogbo ẹni tó bá yọ́nú sí ẹ, lọ́mọ bèbí. Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run, òun náà máa rí. Ẹ bá mi fún wọn láyé. Àánú ẹ̀yẹ nígbà náà. Bóyá jọba káyọ̀rú ayé, sábà lu tàlà sọ̀wọ́ àti ìlú kọ́kọ́. Bóyá lu aláwọ̀ wa bàjẹ́ ní mú Jésù lè má má ṣe. Ẹ tún wá bá mi tọ́jú church. Aláàbúmọ̀ yóò ṣe mo dúpẹ́ aláyọ̀ mi. Gbogbo wọn náà tọ́jú Doyin sweet. Ó ṣe mo dúpẹ́ o. Òrèké ẹlẹ́wà sweet 16. Èyí tí wọ́n bá rọ̀ lè. Àwọn tí wọ́n l'Amẹ́ríkà lè ṣe. Ẹ bá mi tọ́jú iṣẹ́ ọ̀. Joshua ọ̀dún bá yọ o. Ó ṣe mo dúpẹ́ o. Ṣáà gbádùn ní tìyẹ. Màmá wọn ní méjì. Ní méjì ní mẹ́ta. Má sọ̀rọ̀ ọlọ́pàá. Àwọn náà lẹ́ni tí ò lówó lọ́wọ́, àwọn náà lẹ́ni tí ò ní. Wọ́n lẹ́ni tó mú mọ́tò lò, tí ò tún mú mọ́tò wọn. Ẹyẹ sọ bẹ́ẹ̀ mọ́tò dá. Ó yà kàn rọra sọ̀rọ̀ wa. Kí ni kan ò lè ṣe é? Kí ni kan ò lè ṣe o? Bí ọ̀rẹ́ ẹ bá ṣe ẹ́, ṣe bí fi ẹjọ́ lọ́dún ọ̀rẹ́ o. Ẹ bá mi tọ́jú Mr. Pius mi. Tọ́jú Mr. Pius mi. Kúrò sẹ́rọ̀rọ̀ sọ̀rọ̀. Tọ́jú Mr. Pius mi o. Bá mi tọ́jú Mr. Pius mi. Oh yes, Pius. Chineke nne kó pamọ́ mi yẹ sẹ́yìn. Every day by day I just dey celebrate. Everything I do is just a financial talk. I just want to say thank you, Jehovah. See, I'm living like I get to just so for my ghetto. Never forget where I come from, now from ghetto. Oh no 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 no. I just want to say thank you, Jehovah. Pius Mureke, want to go. Pius, and I told you it's like yeah. Onye pụrụ ekele ni wọ́n ti tó. Pius adịkwa m loyal. Yes.
Ọyá máa yí Jésù lógo.
What's that?
Máa yí Jésù lógo.
Èmi láyé mi,
Èmi láyé mi máa yí Jésù Adédoyin kí ló wí?
lógo. Ayé Jésù lógo.
Ó dáná ìwọ ìwọ láyé sọ yìí. Ọdún kan kò. Ìwọ láyé rẹ̀ sọ yìí. Ìwọ ìwọ láyé. Ìwọ láyé rẹ̀. Adédèkọ̀. Ìwọ lẹ́ni táyé ti rò bí. Wípé kò lè ní lárí sóyè. Ìwọ lẹ́ni táyé ti rò bí. Wípé kò lè ṣe. Ó yẹ tó yín níbi bèbèrè bèbèrè. Oya pẹpẹrẹ pèrè o. Ẹ tọ́jú kúdòsì ẹ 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 o. Ó yẹ tó yín bẹ́bí pẹpẹrẹ pèrè oyin bẹ́bí pẹpẹrẹ pèrè. Ọlọ́láyé lẹ́ni tèmi àtàtà Prince Ayọ̀ọ́lá. Sórí ẹ̀kọ́ tí mo bá rò dé. Ẹ bá mi tọ́jú Prince Ayọ̀ọ́lá. Sórí ẹ̀kọ́ ọlọ́lá tí mo bá rò ní àyànfẹ́ o. Asọ́bọ̀ tí mo bá rò dé. Àwọn olúwàtàn
Ọ̀tá ẹ̀kọ́ òní.
tó bá fẹ́ ṣe kán.
Onídúró mi ẹ ṣeun.
Please subscribe to Face TV Africa And turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.